Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí Nathaniel Adékọ́lá tó jẹ́ bàbá mi gbé. Wọ́n fi ìwà rere, wọ́n fi ẹ̀kọ́ tó dára kọ́ àwọn ọmọ. Wọ́n fi ẹ̀kọ́ tó dára kọ́ àwọn ọmọ. Wọ́n kọ́ wa níbi pé tí èèyàn kan bá ṣẹ̀ ẹ́, má ní sínú ìṣẹ́jú kan, toró lè dá nǹkan míì sí ẹni ara. Tí ẹ bá ṣẹ̀ bàbá, ẹ̀yin lẹ ṣẹ̀ bàbá o, bàbá tún bẹ̀ yín. Àwa tá a jẹ́ ọmọ, tá a bá hùwà kan tí ò dára sí wọn, daddy á pè wá lẹ́sẹ̀kẹsẹ̀, nǹkan tó ṣe yìí kò dára. Wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan tó dára ló dára fún ènìyàn láti máa ṣe. Bàbá jẹ́ bàbá dáradára. Wọ́n fi ìfẹ́ bá àwa ọmọ lò. Wọ́n mú wa ní ọ̀kan ṣoṣo. Bàbá daddy mi, wọ́n mú wa ní ọ̀kan ṣoṣo. Wọn ò fẹ́ kí ẹni gbé ẹ lágbájá o, bóyá ó ti pẹ́ tó ti pé lágbájá, wọ́n jẹ́ kó mọ̀ pé ṣé o gbúrò ẹ̀gbọ́n ẹ, ṣé o gbúrò àbúrò ẹ. Wọ́n jẹ́ èèyàn kan tó ń kó èèyàn mọ́ra. Wọ́n jẹ́ ẹni tó ń kóni mọ́ra. Ẹ má jẹ́ kí n sọ púpọ̀ ká má bàa waste àkókò wa. Ẹ ṣé púpọ̀.
Thank you. Wọ́n sọ pé
Bí daddy mi ṣe dára tó, tẹ bá ṣẹ̀ wọ́n ni mo sọ lẹ́ẹ̀kan sà. Tẹ bá ṣẹ̀ wọ́n, wọ́n á bá yín wí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á bá yín wí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ò ń jẹ́ kó tutù rárá. Àbọ̀rọ̀ tutù ni kó máa fi pé bóyá wọ́n pamper ẹ̀. Wọ́n á bá ẹ wí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á dẹ̀ mọ nǹkan tó ṣe. Kọ́ bá yàn wí, kó má mọ nǹkan tó ṣe yàtọ̀ sí kọ́ bá ẹ wí kó mọ nǹkan tó ṣe kó dẹ̀ correct ẹ̀. Yes, sir.
Bó ṣe rí nìyẹn, bàbá máa gbéjà kò lẹ́sẹ̀kẹsẹ̀ káyé ẹ lè dá. Bó ṣe rí. Sá aládùúgbò, ẹ má bọ̀, ẹ̀yin náà, ẹ̀yin náà ni ẹ ti dé nìyẹn.
Mo kí àwọn bàbá wa, mo kí àwọn alábàáṣe gbogbo tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ láì fi àkókò wa ṣòfò, mo wáyè láti wá síwájú nítorí ó dùn mí ní lọ́pọ̀lọpọ̀. Ṣe retirement ó jẹ́ kí n wà ń bẹ̀, ṣùgbọ́n mi ò ní oore ọ̀fẹ́, torí ẹ̀ mo ṣe wáyè láti wá síbí láti gba mic. Mo fẹ́ sọ díẹ̀ ṣókí nípa bàbá, torí pé èmi àti bàbá, mo lè bàbá mi, mo fẹ́ pera mi nìkan lára àwọn ọmọ, nítorí a rìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò. Mo lè pè wọ́n ní ọ̀rẹ́ mi, and he's also my mentor in every way he has been there for me. Ìgbà tí mo dé Abẹ́òkúta, ọwọ́ wọn ni mo dé sí. Church wọn ni mo dé sí. Mo dẹ̀ rí pé ní ọ̀pọ̀lọpọ̀ tá a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyìn rere, bàbá mú mi rin ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò. Àwọn bàbá wa tí mo gba máìkì lọ́wọ́ wọn yìí náà, èmi àti bàbá jọ dọ́dọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá bàbá ń bí, àwọn míì tí wọ́n sí mọ́ ọ̀pọ̀ sórí òkè ni mo fẹ́ sọ ni, tí a jọ ń lọ ni àbí ní ìjọ sí ìjọ. Ìgbà tí ó máa mú mi lọ sí Láfẹ́nwá, wọ́n ní kọ́mẹ́nì kan lẹ̀ tó máa jẹ́ PR, bàbá ló fà mí lẹ̀. Wọ́n ní nínú ìjọ, bàbá ò fìgbà kan mi sílẹ̀ nínú òtítọ́. Bàbá máa sọ òtítọ́. Bí wọ́n ṣe fẹ́ràn mi tó, ìgbà míì wà tèmi àti tọ́wé ọ̀rọ̀ bá ṣe, èmi náà máa fi wàásù nínú ìjọ. Kò wá sẹ́ni tí bàbá ò lè fi tí wọ́n ò lè sòótọ́ ọ̀rọ̀ fún. Bàbá kò sẹ́ni tí wọ́n bá dàpárá, tóbi dórí ọmọ kékeré, tóbi dórí àgbàlagbà. Kò wá sẹ́ni tí wọ́n ò lè fún lówó. Káwọn gba ilé, gba ilé. Wọn ò fẹ́ mọ̀ bóyá wá ní o, bóyá ò ní. Wọ́n bá kà kọ̀ wojú ẹ lásán, bàbá máa ní kó gbà. Ó wá lè jẹ́ owó tó wà lọ́wọ́ wọn nìyẹn o, bàbá ò fẹ́ mọ̀. Ìgbà mi bàbá máa gbó wọn ní owó ìwọ̀n gbà lọ́wọ́ ẹni báyìí lọ́wọ́ ọmọ wọn, ṣùgbọ́n ìwọ gba ilé, màá ní bàbá ẹ filẹ̀. Ká bá sọ nípa gbogbo ọmọ tí mo bí pátá, bàbá ló sọ wọn lórúkọ, yàtọ̀ sí the last one tí wọ́n lè dìde láti rìn wá sí. In fact, the seven to the àjọ wa ń bẹ̀ yẹn, ìyẹn wà ń bẹ̀ ọdún 3. Mo ní láti force bàbá pé ẹ̀yin lẹ́ ń sọ ọmọ mi lórúkọ, ó yá, ẹ tún dìde. Bàbá ní àgbà ṣe, mo ní ẹ̀yin náà lè máa sọ. Bàbá ló sọ. Ohun tó wá yà mí lẹ́nu bẹ̀ ni pé bàbá gbé orúkọ ńlá kan, wọ́n gbé lẹ́jọ́ yẹn. Orúkọ yẹn là ń pè ní Nathaniel. Wọ́n ní ọmọ mi tí mo bí yìí, wọ́n tún fi kún orúkọ yẹn, wọ́n ní Nathaniel lórúkọ ẹ̀. Bàbá ṣèwé jáde o, wọ́n pe orúkọ ìwé yẹn ní Nathaniel olóòótọ́ nínú ẹni tí ẹ̀tàn kò sí. Bàbá ṣèwé yẹn jáde. I happen to be around nígbà tí bàbá ṣèwé jáde, wọ́n tà káàkiri. Kò sí, bàbá jẹ́ akọrin, bóyá lè má lè tó má lè sọ ń bí, bàbá ń kọrin orí ẹ̀mí. Olúwa gbé ẹ̀bùn yẹn wọ̀wọ́ ni. Wọ́n sọ fún mi pé ẹ̀bùn yẹn láti tí bàbá bá kún jókòó báyìí, á dẹ̀ máa compose orin lọ, wọ́n máa compose orin lọ. Wọ́n wá sọ nǹkan fún mi pé ìgbà tó fẹ́ fi orin lẹ̀ láti iṣẹ́ ìránṣẹ́, Olúwa dìídì ka ẹni yẹn kúrò ní. Kò wá sí ìtàn tí bàbá òun sọ fún mi tán. Ìgbà míì màmá máa sọ pé ọ̀rọ̀ yín, Ọlọ́run nìkan ló yé. Wọ́n á sọ̀rọ̀ màmá, wọ́n á sọ oríṣiríṣi. Màmá ń gbà mí, wọ́n á mọ́ mi lójú pé mo tún ti dọ́dọ̀ wọn.
Torí náà, torí mo kí àkókò kéré ni, torí mi ò gbọdọ̀ má wàá sọ̀rọ̀ nbí. Tí n bá tẹnu bọ̀rọ̀, ilẹ̀ àkú, ilẹ̀ àṣú, ilẹ̀ àtúmọ̀. Níbi tó wà, bàbá sùn rè o. Ọlọ́run á tọ́jú àwọn ọmọ.
Ẹ ṣe tòótọ́ náà.
We are here on behalf of Christian Association of Nigeria to testify about the good life of Pastor Nathaniel Adekola. He was a faithful man of God, very committed. And even in his family, the children, they are glory to us. They are role model. We was a little bit saddened when we heard about his passage. But we know that one day, as we sojourn on the planet of the earth, we are going to go back to our permanent home. So it pains us that Baba has gone at this time. But be that as it may, we thank God for his wonderful life, a fulfilled life he has lived. We just want to express to the children that God will uphold you, the Lord will strengthen you. You will continue to shine and shine in all your professions in the name of Jesus. All of us in various blocks, you know, we have Catholics, we have the CCN, which comprises the Anglican, Baptist, African Methodist, all of us. We have PFN. We also have CPFN, Christian Pentecostal Fellowship of Nigeria, OAIC, TECAN, and ECWA. All of us, we commiserate with you. We love you. Adekola, you are a wonderful family. Continue to do us proud in Christendom. The Lord be with you in Jesus'
Thank you, sir. God bless you. Our mommy from the family.
Praise the Lord. Mo dúró ní orúkọ ẹbí gbogbo ìdílé Adékọ́lá láti ilé compound, Ọ̀tún Èkìtì, Mọ̀bà Local Government, Èkìtì State. Bàbá tó papòdà, bàbá wa Nathaniel, wọ́n jẹ́ àbúrò sí màmá tó bí mi lọ́mọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé tí bàbá yìí gbé. Bọ́n ṣe jẹ́ pé Abẹ́òkúta jìnnà sí Ọ̀tún tó, wọn jìnnà sí rárá rárá. Kò dẹ́ family, kò sí nǹkan kan tá à ń ṣe nínú family tí bàbá ò kì í bá wa lọ́wọ́ sí. If it is function, nǹkan ṣẹlẹ̀, wọ́n ro bí Abẹ́òkúta ṣe jìnnà, bá máa ṣe nǹkan ní family, bàbá máa travel wá fúnra ara wọn, ní ránṣẹ́ wá, wọ́n á dẹ̀ ṣe gbogbo ẹ̀tọ́ wọn. In fact, wọ́n tọ́jú ilé, wọ́n dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé ọkàn wa balẹ̀ lé lórí. Wọ́n tún wá jẹ́ ẹni tó kó ẹbí lọ́pọ̀lọpọ̀. Wọ́n ta ẹnì kankan nù nínú ìdílé, both àtìdílé bàbá àtìdílé ìyá, wọ́n ta anybody nù. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, bí bọ́mọ wọn ṣe sọ gẹ́lẹ́ bí life wọn ṣe rí bẹ́ẹ̀ náà ṣe ń ṣe láàrin ẹbí, wọn á pè ẹ́, wọ́n á ní wá rí mi sìn sìn sìn. Wọ́n dẹ̀ ṣe gbogbo nǹkan tó sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ìgbésí ayé tó ní àpẹẹrẹ tí bàbá gbé lórí ilẹ̀ alààyè. Màmá, mo kí yín pé ẹ kọ́ ẹ̀yin bàbá dáa, gbogbo Ọlọ́run á dá yín sí o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ wá on behalf of the family, God bless you.
Ẹ ṣé mà, God bless you. Ẹ̀dà Olíyìdé representing CAC Ìtẹ̀dó Àlàáfíà.
Praise God. Bàbá Adékọ́lá, 1971 bí mi ò bá ṣe wo ni mo ti mọ̀ wọ́n. Nígbà tí wọ́n dé sí Abẹ́òkúta, ibi tí mo ti ń tajà ń gbà yẹn, etí Singa ni. So bí wọ́n ṣe dé báyìí, kò ì tọ́sẹ̀ 2 la dẹ̀ ti ń so mọ́ra wa, tá a ti ń kíra wa. Bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ pé kò ní ọkàn pé ká má bàyàn ṣe, kò lọ́kàn ẹ̀ rárá. So láti gbà yẹn la dẹ̀ ti jọ ń bọ̀ títí títí mo fi kúrò ní CAC Láfẹnwá, tí mo tún lọ sí ṣọ́ọ̀ṣì mi. So ìgbà táwa dé ọpẹ́ ń bì yìí ní 2000. So ní wọ́n bá pè mí pé ṣọ́ọ̀ṣì àwọn tí wà ń bí kankan, ah, èmi ò tiẹ̀ wá mọ̀ bẹ̀. Ìyàwó mi ló mú mi lẹ́yìn pé ṣọ́ọ̀ṣì bàbá, pé bẹ̀yẹn ló wà, bá a dẹ̀ ṣe tẹ̀léra wa. Mo ní sẹ́ẹ̀tì máa fi máa wọ mọ́tò láti bí lọ sí Láfẹnwá. Ẹni tá a ti jọ mọ́ra láti ilẹ̀ kí kúkú máa lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Bá a ṣe débẹ̀ nìyẹn. Alàgbà tó ti fi mí fà, tó ti fà mí títí ní ṣọ́ọ̀ṣì tí mo ń lọ, tí mo ní rárá mi ò tó bẹ́ẹ̀. Ẹ bá gbẹ, mo dọ́dọ̀ bàbá, bàbá ní ìwọ ló máa jẹ, mo ní èmi kẹ̀, èmi kẹ̀. So bàbá, mo sáà ń wo ìwà bàbá yẹn, mo ṣe pé ìwọ kò burú, màá continue bá a ṣe jẹ́ alàgbà mi àti ìyàwó mi nìyẹn. So bàbá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó kó èèyàn mọ́ra púpọ̀ jù. Ó yà mí lẹ́nu pé bí wọ́n ṣe sick yẹn, Wọ́n sì lè bá lọ àti pàápàá bí àwọn ọmọ yẹn ṣe tọ́jú wọn tó, ah, ó yà mí lẹ́nu. Ọlọ́run á foríjì wọn, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ̀yin ọmọ ẹ ṣé o. Praise the Lord. Ọjọ́ tí ń lọ, méjì péré ló kù o. A fẹ́ pe àwọn èèyàn láti constituency bàbá gangan. Ibẹ̀ ni bàbá ń ṣojú, ibi tí wọ́n ní wọ́n ti ká ẹni ńlẹ̀ nígbà tí bàbá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Ṣé akọrin ibì kan o?
Kọ́ńgẹ̀. Èébú bàbá nìkan nìyẹn. Kọ́ńgẹ̀.
Mo fọ òyìnbó bú ẹ.
Hallelujah. Ah, tá a bá ní ká máa sọ, ilẹ̀ aṣú, ilẹ̀ máa mọ́. Ohun tí mo lè sọ ni pé wọ́n jẹ́ ẹni tó ń faradà torí wọ́n ní ìlàkọjá tó pọ̀. Wọ́n ní àwọn ìlàkọjá tó pọ̀ tí ò ṣe é ròyìn. Mo ti sọ ńgbà kan, ìlàkọjá yẹn débi pé màmá wọ́n pè mí, wọ́n náà fẹ́ máa lọ. Ó lé, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ajagun lójú ìjà kì í sá. Ohun tí mo mọ̀ nípa tiwọn ni pé bí ìṣẹ̀lẹ̀ kan bá ń kọjá lọ nínú ayé wọn, òun ló máa fi compose orin. A fẹ́ ṣàjọ̀dún, wọ́n ní topic àjọ̀dún wa ní ènìyàn. Wọ́n lọ sanwó ilé ibi tó ń gbé, wọ́n trust wọn gẹ́gẹ́ bí tenant. Àwọn náà kó wọ́n lọ sanwó ní NEPA, wọ́n gun Vespa, wọ́n lọ. Nígbà tí wọ́n ń padà bọ̀, tí wọ́n dé junction tó toró, tírélà gbé wọn, ó sọ wọ́n sínú kòtò. Ọdún yẹn la sọ pé a fẹ́ ṣàjọ̀dún lórí ènìyàn. Nígbà tára bàbá yá tán, ṣáà ní ṣéǹjì topic báyìí. Wọ́n nù náà la máa ṣe ọdún kejìlá tó lè ṣàjọ̀dún ènìyàn. Nígbà tó dẹ̀ máa kọrin. Àtìgbà tá ti ń pinnu láti ṣàjọ̀dún lórí ènìyàn, lógún èṣù ti dìde. À ń pariwo wípé ayé, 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 ayé. Bẹ́ẹ̀ ni kò sáyé kan níbì kan, àwa ènìyàn náà là ń léra wa kiri. Àtìgbà tá ti ń pinnu láti ṣàjọ̀dún lórí ènìyàn, lógún èṣù ti dìde. Ibi o ti ń rí jẹ, ọjọ́ tó bá sọ fún ọ̀rẹ́, àṣírí rẹ̀ á tú. Má ṣe fi inú rẹ̀, a máa kọ ètò kù nígbà tá a bá tó padà wá.
Thank you. Ọmọ tíṣà kò kí n fail, ó pass. Ó rántí orin tí bàbá kọ fún wọn. Now the last constituency, ibi tí bàbá tí àwọn áńgẹ́lì fi wá gbé bàbá lọ sílé, òun náà ni àwọn minister of God. Last constituency bàbá nìyẹn. A máa pe bàbá wa Pastor Mo Bamgboye láti ayé evangelist ní Láfẹ́nwá.
Praise God. Dúpẹ́ lọ́wọ́ bàbá mi àgbà. Dúpẹ́ lọ́wọ́ bàbá mi àgbà tí wọ́n fi àyè gbà wá. A kò pẹ́ púpọ̀ tí mo mọ bàbá bí kan bí 1980. Láyé pé bí ọdún kẹjọ ni. Bàbá jẹ́ brother fún mi nígbà tí mo dé sí Láfẹnwá. Mo jẹun lọ́ǹda wọn torí tí wọ́n bá mọ bàbá nígbà yẹn, wọn ò yàtọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run. Èmi àti wọn tẹ̀sán gbà wọn ní bàbá tẹ́ bá gbaṣẹ́ Olúwa ńkọ́, ọlọ́lọ́ má jẹ́ ìta wọn ṣe yìí òtítọ́. Ìgbà tó di pé wọ́n gbaṣẹ́ Olúwa, mo sọ wọn pé ṣó tán? Wọ́n wá rẹ́rìn, wọ́n ní kí n sá máa wò sáà. Bàbá jẹ́ ẹnìkan tó yẹ pé mo rántí àkókò kan ní àkókò tó le, mo wá kí wọn ní singa ṣé ẹ gbé wọn wá sí Ìsàlàké. Mo ṣe débẹ̀, wọ́n ní Bra Moses, mo ní sà, mo lè fẹ́ rí ẹ. Mo tọkọ̀ ṣe lọ́jọ́ yẹn ni pé ọkọ̀ sí bẹ́ẹ̀lì mi owó yẹn ní ìgbà yẹn jẹ́ pé owó tó ti dàgbà sí i, either ₦2 or ₦100 gbà yẹn.
Ó dẹ̀ jẹ́ ògidì owó ọlọ́kan mi fún ọ. Mo lè já gbàdúrà. Wọ́n wá ń sọ pé salary táwọn náà gbà kó dẹ̀ pọ̀ o. Ohun tí mo sọ níbẹ̀ ni pé mi ò gbàgbé. Ẹlẹ́ẹ̀kejì, ní àdúgbò yìí, wọ́n bá kitchen kan ta ní bàbá ni àti Ambassador Ọdúnládé ní ò jẹ́ kí wọ́n tà mọ́ wa lórí àti díẹ̀ náà àwọn aládùúgbò yìí. Bàbá wọ́n kàn pé lọ́sàn-án ọjọ́ kan ní wọ́n ní kí n pàdé àwọn níbi báyìí. Kí ló dé? Mo ṣe wá síbẹ̀ níbi ìjẹta, kí ṣá máa bọ̀, kí ṣá máa bọ̀. Mi ní dárúkọ area yẹn, èmi àti bàbá wa yẹn náà nínú Olúwa àsápàdé lọ́dọ̀ wọn. Mo kàn ní ọkàn mẹ́nìkan ni wọ́n ẹlẹ́ẹ̀kẹta ní ẹlẹ́ẹ̀kẹrin tó ti wá nìyí tó ti mú àwọn níní tó máa rà wá. Àwọn kankan ló wá lé wa léré láti ṣe fence ibẹ̀ yẹn. Tí ò bá já wọn ni a ò ní ṣe. Ìkẹrin ni pé bàbá ṣe oore má ní gbàgbé kan fún mi. Wọ́n ní àdúrà tó ń gbà o, má dẹ́kun ẹ̀, nítorí pé àwọn kan dìde wọ́n sọ báyìí. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí n bá ti wá sádùúgbò kí n máa bẹ̀ àwọn wò, àwọn máa dárúkọ wọn fún mi. Ìyàlẹ́nu pé tí n bá ti dé, màmá wà ń bí o, màá ní bàbá ńkọ́, màá kọjá lọ sọ́dọ̀ wọn. Ohun tó yà mí lẹ́nu pé wọ́n á ló kù díẹ̀. Tí bá tún ti dé, wọ́n á ní wọ́n sùn. Tó bá yá, bàbá wọn tún ti dé, ó kù díẹ̀. Ìyàlẹ́nu pé ìgbà mo gbọ́ pé bàbá kú, kí leléyìí? So mo rí i pé bàbá jẹ́ onífẹ̀ẹ́ àti màmá àti ìdílé wọn. Lágbára Ọlọ́run, ìdílé náà tó ń fi sílẹ̀, Ọlọ́run á dá sí. Àwọn aránṣẹ́ Ọlọ́run tó ń fi sílẹ̀ náà, Ọlọ́run á dá wa sí. Ẹ ṣé sá.
Ẹ ṣé sir, thank you. Bàbá jẹ́ onífẹ̀ẹ́ láàrin gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni. Ó ní iye ọdún tájọ fi ń ṣèpàdé láfẹ́ wá. Wọ́n máa ń ra minerals àti bisikíìtì fún wa. Bó ṣe rí nìyẹn. Wọn kì í ṣe aládàáni kan jẹ́. Bó ṣe rí nìyẹn. Ok, wọ́n dẹ̀ tún fún mi ní prayer point kan. Olúwa jẹ́ ń gbọ́n o, má jẹ́ ń gọ̀, fún mi lọ́gbọ́n. Olúwa má jẹ́ ń gọ̀. Ẹ máa gbọ́ ìtókù ara prayer point tí mò ń gba, bàbá ló fún mi. Ìwọ̀nba ọgbọ́n tíntìntín tí mò ń lò yìí, àwọn náà ń yá mi. Iṣẹ́ tó kù sí i, a fẹ́ pe bàbá wa, the regional evangelist, Pastor D.O. Ajayi. Àfi kí ọmọ rere gbẹ̀yìn gbogbo wa. Wọ́n fẹ́ ṣe àdúrà fún àwa náà, kí tiwa náà nígbà tí a bá dàgbà dàgbà tá a darúgbó, kí ó yẹ gbogbo wa báyìí. Ta ni ò fẹ́ kó yẹ o? Bàbá mi Ajayi.
Amen. Jẹ́ kí gbogbo wa ó dìde. Mi ò ní sọ nǹkan kan pa bàbá Adékọ́lá. Bàbá dáadáa ni. Bẹ́ẹ̀ ni, torí mo mọ̀ wọ́n dáadáa. Gbogbo wa ní kí a jọ pariwo yìí. Olúwa, jẹ́ kí ìgbẹ̀yìn mi náà ó dára. Jẹ́ n ní ẹ̀rí rere. Mo bẹ̀ ọ́, jẹ́ kí ìgbẹ̀yìn mi ó dáa. Gbogbo ohun tá à ń rí lónìí, ẹ̀rí ńlá ni. Ó sì yé wa dáadáa. Ẹ jẹ́ á kígbe. Olúwa, jẹ́ kí ìgbẹ̀yìn mi ó dára. Má jẹ́ ìgbẹ̀yìn mi ó burú. Ó yẹ jẹ́ á sọ di àdúrà bẹ́ẹ̀.
Let my end be Open your mouth and begin to pray.
Ọlọ́run, jẹ́ kí ìgbẹ̀yìn mi ó dáa. Ó lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Lord, let my end be good.
Gbogbo wa la máa dàgbà.
We will all live to old age.
Jẹ́ kí ìgbẹ̀yìn mi ó dára o.
Let my end be good.
Jẹ́ kí ìgbẹ̀yìn mi ó dára.
Let my end be good.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Orin kan wá sínú mi.
It's a song coming to my heart.
He crossed the bridge, there is no more sorrow. He crossed the bridge, there is no more pain.
Ó fa afárá náà. Kò sí ìrora mọ́.
The sun will shout and thunder never, and it can never be sorrow again.
Kẹ́nìkan pariwo. Kò lè sí ìbànújẹ́ mọ́.
Ẹnìkan gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift up your hand.
Ìrìn àjò ayé kan tí mo wá yìí, má jẹ́ fi ba ọ̀run jẹ́.
The journey of the world I have come. Let me use it to destroy my heaven.
Ìrìn àjò ayé kan tí mo wá yìí,
The journey of this world I have come.
má jẹ́ fi ba ọ̀run jẹ́.
Do not let it be easy to destroy my heaven.
Ẹgbẹ́ òsókè sọ ọ́ di àdúrà bẹ́ẹ̀.
Father, in the name of Jesus,
Ràn mí lọ́wọ́.
Help me.
Má jẹ́ báyé jẹ́ o.
Do not let me destroy my world.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ohùn ẹ lọ sókè.
Let your voice go.
Ràn mí lọ́wọ́.
Help me.
Má jẹ́ báyé jẹ́ o.
Do not let me destroy the world.
Ọ̀run nílé.
Heaven is the
Mú mi délé ayọ̀ bàbá mi.
Take me to home, my Father.
Ṣé gbọ́ báyìí? Ràn mí lọ́wọ́, má jẹ́ báyé jẹ́ o. Ràn mí lọ́wọ́, má jẹ́ báyé jẹ́ o. Ọ̀run nílé, mú mi délé lọ́run.
Ènìyàn, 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 ènìyàn. Ọ̀rẹ́, má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn má ṣòro. Ènìyàn, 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 ènìyàn. Ọ̀rẹ́, má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn má ṣòro. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn má ṣòro. Ọ̀rẹ́, má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn má ṣòro. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn má ṣòro.
Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn má ṣòro.
Ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́, ènìyàn má ṣòro.
Ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́, ènìyàn má ṣòro.
Ibi o ti ń rí jẹ, ọjọ́ tó bá sọ fún ọ̀rẹ́ làṣírí rẹ̀ á tú. Ibi o ti ń rí mu, ọjọ́ tó bá sọ fún ọ̀rẹ́ làṣírí rẹ̀ á tú. Oore t'Olúwa ṣe fún ọ, ọjọ́ tó bá sọ fún ọ̀rẹ́ làṣírí rẹ̀ á tú. Ah, má ṣe fi inú rẹ̀ hàn ènìyàn, má gbẹ́kẹ̀lé nìkan. Rántí pé ẹlẹ́ran ara ni ènìyàn, ẹni ó gbẹ́kẹ̀lé lè kú kó tó dọ̀la. Rántí pé ẹlẹ́ran ara ni ènìyàn, ẹni ó gbẹ́kẹ̀lé ní ó lè dání. Rántí pé ẹlẹ́ran ara ni ènìyàn, ọ̀rẹ́ tó bá fi nù wọ́n ó lè pani. Ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́, ènìyàn má ṣòro. Ìgbẹ́kẹ̀lé rẹ sínú Jésù Kristi, ọba olóore. Bèrè ohun tí o bá ń fẹ́ lọ́dọ̀ Jésù Kristi, ọba olóore. Àṣírí ìkọ̀kọ̀ rẹ jẹ́ kó wà lọ́dọ̀ Jésù, ọba olóore. Ah, ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́. Ọkọ o, ènìyàn máa ní o. Aya o, ènìyàn máa ní o. Òbí ẹni, ènìyàn máa ní o. Àpọ́sù, ènìyàn máa ní o. Pásítọ̀, ènìyàn máa ní o. Dókítà, ènìyàn máa ní o. Ẹnikẹ́ni tó bá wù kó lè jẹ́ láyé, tó bá ti jẹ́ dárí nínú ènìyàn ni. Ipò.
Kíkó tó wù kí ẹ̀dá lè mú láyé tó bá ti já dárí ìwọ̀n ènìyàn ni. Ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́, ènìyàn máa ṣòro. Má ṣe fi níran ẹ̀wọ̀n ènìyàn nítorí pé ènìyàn máa ṣòro.
Ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́, ènìyàn máa ṣòro.
Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn máa ṣòro.
Ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́, ènìyàn máa ṣòro.
Ohunkóhun lènìyàn lè dá nígbàkúgbà tó bá wù ú. Ah, ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́,
ènìyàn máa ṣòro.
Ohunkóhun lènìyàn lè dá nígbàkúgbà tó bá wù ú. Nínú ayé, ènìyàn kò lórúkọ méjì,
ènìyàn lènìyàn jẹ́, ènìyàn máa ṣòro.
Ẹlẹgbẹ́ mi ò, ẹ jẹ́ ká ṣọ́ra. Ènìyàn kò lórúkọ méjì, ènìyàn lènìyàn jẹ́, ènìyàn máa ṣòro. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn máa ṣòro. Ọ̀rẹ́, má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn nítorí pé ènìyàn máa ṣòro.
Thank you so much. God bless you. Let's celebrate them. God bless you. Now.
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn.
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ṣé ẹ gbọ́?
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn. Ọjọ́ kan ṣá ni ọmọ ènìyàn kì yóò kú mọ́. Ọjọ́ kan lọ́mọ ènìyàn á gbàjọba lọ́wọ́ ikú tó ń pani. Ètò ńláńlá yìí ni adẹni ìgbèkùn sínú ọ̀run. Àwọn ọmọ Ọlọ́run á wá máa yọ̀ níwájú bàbá. A ó rí ọ̀dọ́ lọ́wọ́ ikú. A ó rí ọ̀dọ́ àgùntàn tó fara ẹ̀ṣẹ̀ bọ̀ fún wa. Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn.
Ọjọ́
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ṣé ẹ gbọ́? Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn.
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ṣé ẹ gbọ́?
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn.
Nítorí pé
olówó tí ń kú, ìmẹ̀kúnnù kú. Ikú tó ń pọmọ ìjọ ló ń pàlùfáà pẹ̀lú ìríjú. Ta ló mọ ẹ̀mí ẹranko tó ń lọ sí ìsàlẹ̀ ilẹ̀ ní ìwé mímọ́ wí? Tàbí ta ló mọ ẹ̀mí ènìyàn tó ń lọ sí ọ̀run níbi ìdákẹ́jẹ́? Kí a tó lè bọ́ lọ́wọ́ ikú, a ó bọ́ra ìbànújẹ́ ayébáyé. Kí a tó lè wọ̀lú ògo, a ó pa lára, a ó rẹ̀ àti. A kó lọ pàdé olùgbàlà lójú ọ̀run. Àwa ọmọ Ọlọ́run á máa yọ̀ níwájú bàbá. A ó rí ọ̀dọ́ àgùntàn tó fara ẹ̀ṣẹ̀ A ó rí ọ̀dọ́ Ọlọ́run tó fara ẹ̀ṣẹ̀ wọ̀ fún wa. Jésù á nu omijé wa nù, a kì yóò kú mọ́. Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn.
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ṣé ẹ gbọ́?
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn.
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ṣé ẹ gbọ́?
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn o, ẹ̀yin ọmọ ènìyàn.
Nítorí
From the testimony we heard about our father here, don't worry, thank you. From the testimony we have about Baba here, we realize that we are celebrating good name today. That today, Baba has given a legacy, not just ordinary name. Because from what I deduce and draw inferences from the testimony of people here, mo gbàgbọ́ pé bàbá ó ní orúkọ tó dára. Nínú àwọn tí a gbọ́ nípa wọn ni pé bó tẹ̀ jẹ́ ẹni tí ó jẹ́ ẹni tí Ọlọ́run pè, ó jẹ́ akọrin, ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó jẹ́ oníwà rere. But most of us today, we celebrate things that are not relevant to our names. All that are here today, we have names. Then how do you manage your names? How do you immortalize your name even after your departure? Tí a bá kú lénìí, kí ni wọ́n fẹ́ sọ nípa orúkọ wa? Some believe that just name is just an appellation or a nomenclature. No, your name is your legacy. It's what you have. The Bible says in Ezekiel chapter 7 verse 1, a good name is better than precious ointment. Today we celebrate many things that negates good names. But Ọlọ́run pè wá kí a lè fi orúkọ kọ rere lélẹ̀. No wonder nígbà tí Jésù, nígbà tá a bá dé ọ̀run, Ọlọ́run yóò fún wa ní orúkọ rere, orúkọ tuntun, a new name will be given to us. And what you did with your name on earth here will be a parameter for your placement in heaven. Torúkọ ẹ̀ ò bá ti dá láyé yìí, o ò lè rí orúkọ tuntun ní ìjọba Ọlọ́run. Name. Our name is trustworthy, is our confidence, is what we have on earth that we can defend. A ò gbọ́dọ̀ bà orúkọ wa jẹ́.
You have to do what is right to ensure your name is immortalized. Bàbá ń lọ lẹ́nìí àti ń sọ̀rọ̀ tó dá nípa wọn. Tí orúkọ wọn ò bá dá, gbogbo wa ò ní dúró síbi lẹ́nìí, torí pé wọ́n ní orúkọ rere ni. Mo dẹ̀ pé ohun tí orúkọ rẹ̀ ṣe láyé a máa tọ́ lẹ́yìn and will be what angel will look at to measure his deeds. Kò gbàgbẹ́rẹ́ o. Wọ́n ní ó jẹ́ tí ì lòdì tí ó máa ti gbé nǹkan sínú. Ó di orúkọ ẹ̀ lẹ́nìí. All the testimony we heard about him has become a legacy and has added values to his name. Let's make sure that our name is preserved. Ensure you defend your name in everywhere you find yourself. Ẹ má bà orúkọ yín jẹ́ torí ọjọ́ ọ̀la. Yóò dára fún wa o. Ẹ jẹ́ ká dìde dúró. Let's stand up. Ẹ já sọ fún Ọlọ́run. Orúkọ mi má jẹ́ ó bàjẹ́ láyé kan tí mo wá yìí. Ẹgbẹ́ òsókè gbà á ní àdúrà sọ̀rọ̀ abẹ́.
Wà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá àti Ọlọ́run wa, gbé ọ̀gá lọ́pọ̀lọpọ̀ ní àṣálẹ́. Jésù ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. A ti gbọ́ ọ̀rọ̀ náà, pàápàá jùlọ ní bàbá wa tí o ti pèsè ọ̀dọ̀ ara rẹ̀. A dúpẹ́ fún àwa tí a wà ní abẹ́ ibi tá a wà yìí lónìí, fún ọ̀rọ̀ yìí náà tá a gbọ́ láti lè tó orúkọ wa ṣe, láti tún ayé wa ṣe, láti tún ọ̀nà wa ṣe, torí pé ọjọ́ ń bọ̀ wá, ẹnì kọ̀ọ̀kan ó fi ayé òṣì àti ìṣe àti ìyà yìí sílẹ̀, a ó lọ. Bàbá, bí a ṣe gbọ́ ọ̀rọ̀ náà, jẹ́ ó yé wa ní orúkọ Jésù, jẹ́ ó yé wa. Ẹ̀mí máa tọ́ wa. Ránṣẹ́ tó ti lò agbára ọ̀tún lọ́ máa gbé wọ̀ wọ́n gbọ́ àtàwọn àmì lónìí. Ọjọ́ náà yóò pé tí pé yóò dùn ibi tí a yọrí sí ibo ni orí ọ̀fẹ́ àti wàdà àfi fi ayé ba ọ̀run jẹ́. Agbára àti àṣẹ náà ó la dànù wá, a ó máa yàn ọ́ lógo. Ohun tó kù tá a tó ṣe níbi ní àṣálẹ́ yìí, Ọlọ́run gba gbogbo ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Wonderful message.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.